A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ọmọlẹ́yìn Ànábì Muhammad, àlàáfíà Ọlọ́run kó bá dúdú wa gbé. Jimá àlùbáríkà yìí kọ́lọ́mọ fi ṣòpin ìtàkì. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tá a ti ṣíde tá à ń bára wa sọ nípa àwọn nǹkan tára ayé máa sọ tán máa dá láṣà tí máa jọ òtítọ́, ó sì jẹ́ sí pé òtítọ́ ń bẹ ń bẹ tòótọ́, àmọ́ bóyá wọn kó o pé lótìtọ́, wọn ti rí eléri, wọn rí lọ́rùn, wọn rí lẹ́sẹ̀, àbí kó sì jẹ́ sí pé òtítọ́ pọ́nbélé náà ni, àmọ́ iṣẹ́ tán ràn, àníyàn tí ń bẹ lẹ́yìn rẹ̀, àníyàn bàjẹ́ ni. Òtítọ́ ni ọ̀rọ̀ náà jẹ́ níbẹ̀rẹ̀ ọjọ́, àmọ́ ìlapa tí ó máa lapa lọ́kàn ẹni tí ń bá ń gbọ́, ìlapa tí ò dáa ni. So la fi ń pera wa sákèsí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń bẹ nínú àṣà tára ayé ń dá nísìn. Ọ̀kan nínú ẹ̀ òun làṣà wípé Ọlọ́run ò ṣe é gbìjà, Ọlọ́run ò ṣe é gbìjà. Ọmọ Yorùbá ní dárú àṣà bẹ́ẹ̀, Ọlọ́run ò ṣe é gbìjà. Ìyún kì í wulẹ̀ ṣòótọ́ rárá, bátílù mahd, ọ̀rọ̀ kọ́rọ̀ ni láti bẹ̀rẹ̀ rẹ̀ dé parí nípa Ọlọ́run ò ṣe é gbìjà. Àwọn tí wọ́n ń sọ, wọ́n ní táwọn gbà lérò ni pé aṣọ Ọlọ́run wa lè gbìjà ara rẹ̀ ni, ọba tó lágbára, tó dá sánmà, tó dá ilẹ̀. Ìwọ wà rẹni tí ń ṣèbàjẹ́, ó máa lọ́n sọ fún un pé yé ṣèbàjẹ́ tó ń ṣe yìí mọ́. Kí lọ́lọ́run ń wò ràn sí tọ́lọ́run ò gbìjà ara rẹ̀? Ìwọ pa Ọlọ́run, ó wá sọ ara rẹ̀ di pa Ọlọ́run. Wọ́n á máa sọ̀rọ̀ yìí láti discourage gbogbo ẹni tó bá fẹ́ tún ayé ṣe. Wọ́n á máa sọ̀rọ̀ yìí láti máa ẹ ẹ kó ní pápá mára gbogbo ẹni tó bá rí ní tí ọ̀dà tó fẹ́ kọ́ àbọ̀ fẹ́ kí nǹkan tí ọ̀dà ọ̀dà. Bẹ́ẹ̀ lọ́lọ́run ló mandate wa nínú Al-Qur'an. Ó sọ fún wa pé in tansurullaha yansurkum. Tẹ́ ẹ bá ran Ọlọ́run lọ́wọ́, yóò ràn yín náà lọ́wọ́. Ọlọ́run gángan pèdè ìrànwọ́ pé ẹ ràn mí lọ́wọ́. Sọ wá túmọ̀ pé kò lágbára, sọ wá túmọ̀ pé ọjọ́ lẹ́ni. In tansurullaha yansurkum. Ọlọ́run ní tẹ́ ẹ bá ràn mí lọ́wọ́, máa ràn yín náà ṣe. Ọlọ́run tún sọ níbomi nínú Al-Qur'an nípe wala yansuranna Allahu man yansuruhu. Ẹnikẹ́ni tó bá dìde àti ràn Ọlọ́run ọba lọ́wọ́, Ọlọ́run ní èmi náà máa ràn lọ́wọ́. Èmi náà ràn gbogbo ẹni tó bá dìde ìrànwọ́, èmi náà máa ràn lọ́wọ́. Ó fi àyè tó pọ̀ jantirẹrẹ pèpè ìrànwọ́ ń pé ẹ ràn mí lọ́wọ́. Bó la ṣe ràn Ọlọ́run ọba lọ́wọ́ ọ̀tọ̀, bẹ̀tẹ̀ ẹ ràn mí lọ́wọ́ ń bẹ nínú ẹ̀sìn wa. So kí wọ́n á sọ pé Ọlọ́run ò ṣe é bìjà, Ọlọ́run ò ṣe é bìjà, ọ̀rọ̀ tí ò dáa ni. Tí ó bá ṣe é gbè níjà, kò ní rán wa ń ṣe gbè mí níjà. Àwọn èèyàn wà change ẹ̀ sí pé Ọlọ́run ṣòro ó gbìjà lágbàlagbà lérò, Ọlọ́run ṣòro ó gbìjà. Òótọ́ ni pé Ọlọ́run ṣòro ó gbìjà, òótọ́ ni. Àmọ́ iṣẹ́ tí wọ́n máa ń rán ọ̀rọ̀ yẹn, iṣẹ́ tí ò dáa ni. Iṣẹ́ kẹ́ni tó fẹ́ tún ayé ṣe, ó má rí tún ṣe ní Ọlọ́run ṣòro ó gbìjà, Ọlọ́run ṣòro ó gbìjà, nítorí àwọn èèyàn tó ti láwọn fẹ́ bíjọ Ọlọ́run ọba rí tán ṣàṣìṣe níbẹ̀, tán tó ti bẹ̀ kò bínú Ọlọ́run ọba, wọ́n wàá fún ọ láwọn instances yẹn kó o fi lè rò pé nítòótọ́ Ọlọ́run ṣòro ó gbìjà. Tá bá sọ pé Ọlọ́run ṣòro ó gbìjà, ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run pàṣẹ ká gbìjà wọn, ó pàṣẹ ká ràn wọ́n lọ́wọ́, àmọ́ ó gba ẹ̀kọ́, ó dẹ̀ ní ìlànà òun nìṣòro tí ń bẹ ń bẹ. Tó bá ti lè mú májẹ̀mú rẹ̀ ṣẹ, àmọ́ náà ó yẹ kó o gbìjà Ọlọ́run ọba. Kí ni jẹ́ ń pa ń gbìjà Ọlọ́run ọba? Ká ràn ẹ̀sìn ẹ̀ lọ́wọ́, ká jọ spread. Kìí ṣe ń pé nítorí kọ́lọ́run ọba ó lè borí, àwa kọ́ lájọ Ọlọ́run ó borí o, àwa kọ́ láfọ Ọlọ́run ọba lọ́wọ́ sókè ń pé Ọlọ́run ti win. Ẹ̀ ìrànlọ́wọ́ tó fẹ́ ká ṣe fóun kan kìí ṣe maglub, ghalibu ni, ọba tí borí ni, kò ní ìdíwà kó tó jẹjà. Àmọ́ tí ara àwọn ẹ̀dá bíi tiwa tọ́lọ̀ ń dá, tí ìrókò tí tẹ̀ wọ́n létí wípé Ọlọ́run ní ìjìyà tí ń jẹ́ iná Jahannam, pé tó o bá ṣe bẹ́ẹ̀, tó o ṣe Islam, tó o kírun lọ bọ́ lọ́wọ́n ọba, tó o sin lọ́hùn, tó o fi kúrò láyé, ọ̀tọ̀ sí ìyà Ọlọ́run ọba. Irú àwọn tí ó ní kò dé tìgbọ́ àwọn bẹ́ẹ̀, ẹ bá mọ́rọ̀ mi dé tìgbọ́ wọn, ẹ spread ẹ̀sìn mi, ẹ jí kọ́rọ̀ mi ó káàkiri, ẹ jí ká yé ọmọ dáa. Òun ní tí ń jẹ́ ń pàǹgbìjọ Ọlọ́run ọba o. Gbogbo ẹni tí ń bẹ nínú ìṣòro, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ̀dá mi tí mo dá tí wọ́n ń bẹ nínú ìṣòro, ẹ bá mi gbé ìrànlọ́wọ́ tèmi ṣe fẹ́ yìn, ẹ gbé dọ́dọ̀ wọn, ẹ ràn mí lọ́wọ́ nù. Kọ́ máa náwó, kọ́ máa tọ́jú fámìlì, ọ̀ràn Ọlọ́run ọba lọ́wọ́, òun gbìjà Ọlọ́run ọba nìyẹn. Kí ẹ wá ní Ọlọ́run ṣòro ó gbìjà, yes, ó ṣòro ó gbìjà bóyá tó bá ṣàṣejù, àbọ̀ ṣàṣe ètò, àbọ̀ òfúfìlì àwọn májẹ̀mú tá a fi ṣe, àbọ̀ fàníyàn rẹ̀ ṣe, yóò tún padà di tí ó dìbà lẹ́jọ́ fún wọn náà tó tún jìyà bọ̀ ńbẹ̀. Èèyàn kí ó nìṣẹ́ wá gbígbá wá sí síta, ìràn Ọlọ́run ọba lọ́wọ́ nù. Ọwọ́ á sì ràn lọ́wọ́, bóyá níyàn kó lè rí gbajúmọ̀ ní fi ṣe wá sí, yóò wá jìyà bọ̀ ńbẹ̀ níwájú Ọlọ́run ọba. Ṣe mọ̀ pé ẹni tó sọ pé Ọlọ́run ṣòro bìjà yóò ní ṣé mi ò sọ fún yín pé ṣòro bìjà? Bẹ́ẹ̀ ni, ó ní májẹ̀mú, ọlẹ́kọ̀ọ́ bọ́lọ́run ṣe fẹ́ ká bìjà wọn. Àbótí àwa lọ bá wọn tán ń ṣe tí ọ̀dà, kò fi pẹ̀lẹ́kùtù pè wọ́n, Ó tún wá fà á lé fún wọn débi tó yẹ sí pé òun náà lọ́ fa kán padà wá decide pé àwọn ò sì wá ní sin lọ́hùn. Òun náà ó ní nínú ẹ̀ṣẹ̀ nítorí pé kò fẹ́ kọ́ gbìjà Ọlọ́run ọba. Ọlọ́run ṣòro gbìjà tó tọ́, àmọ́ pé Ọlọ́run ṣòro gbìjà, nítorí náà má ṣe wáàsí mọ́, nítorí náà ẹ má sọ, ẹ má kọ̀ bàjẹ́ mọ́, ọ̀rọ̀ kọ̀rọ̀ lélẹ̀ yẹn. Haqqun yuradu bihi batil, òdodo ní tán fẹ́ fi mislead ẹni tó fẹ́ tún àyè ṣe. Láfi gbọ́dọ̀ mọ kíyèsí concept nígbà tán bá ń sọ pé Ọlọ́run ṣòro gbìjà, Ọlọ́run ṣòro gbìjà, wọ́n máa fi ká ẹni tó fẹ́ sòdodo, wọ́n máa fi ká ní pápámọ́ra. Ọlọ́run ló mandate wa. Tẹ́ ẹ bá rẹni tán ṣe lábòsí, ẹ dìde ìrànwọ́ fún. Tẹ́ ẹ bá gbìjà rẹ, Ọlọ́run náà lẹ̀ ń gbìjà wọn. Bá ń ṣe gbìjà Ọlọ́run ọba nù. Èyí ṣe ń pé ẹni tí ń jẹ́ pé à ń gbìjà Ọlọ́run ọba ní pé Ọlọ́run ẹ kò lè dájà rẹ̀ gbì. Walillahi junudu samawati wal ard. Ọlọ́run lọ́mọ ogun ní sánmọ̀, ó ní nílẹ̀. Atẹ́gùn ọmọ ogun Ọlọ́run ọba ni. Àwọn màláíkà ọmọ ogun Ọlọ́run ọba ni. Wọ́n rán wọn ń ṣe gbìjà rí nǹkan ẹgbẹ̀mí níjà, ọ̀ràn wọn ń ṣe rí tán sì jẹ. Wọ́n rán atẹ́gùn ń ṣe rí, ó sì jẹ, ó fi wọ́n pa àwọn ìjọ rẹ̀. Ó tiẹ̀ ṣe bẹ́bẹ́. Allahu akbar, ọba tó tóbi. Ní ojú ogun Ahzab, gazwatu Khandak, tá Nabi sallallahu alaihi wasallam kó àwọn sahaba lọ́jà, àwọn kèfèrí sì ló wá kógun jà wọ́n Madina. Kèfèrí Maka, wọ́n pe gbogbo àwọn kèfèrí yòókù kúnra ní pé ẹja lọ finish wọn lẹ́ẹ̀kan náà, ẹja kó wọn wá pọ̀. Dídé tí wọ́n á dé lànàbí náà wá bẹ̀rẹ̀ gbìyànjú pé kí ni ká ṣe, kí ni ká ṣe, kí ni ká ṣe láti defend ara wa. Nígbà táwọn mùnáfìkì táwọn náà lù papọ̀ sáwùjọ àwọn mùsùlùmí tán gbọ́ pé èé, wọ́n ní àwọn kèfèrí tí ń bọ̀ pọ̀ tó báyìí, wọ́n fẹsẹ̀ fẹ́. In yuriduna illa firara, wọ́n ń yọsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n mẹ́sìkìsì wà fún ànábì ẹ̀ tó ṣẹlẹ̀ ní pé yìí fún oúnjẹ lẹ̀ sílé ẹ̀, mo fẹ́ lọ wo ìyàwó àtọmọ, mo fẹ́ tí wọ́n fi ń yọsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá kó àwọn tó gbọ́ lọ́n gbọ́ lódodo. Èmi ní tiyín tòótọ́, ogun yẹn ò padà já o. Bérò ṣe pọ̀ tó ní ọ̀dọ̀ àwọn kèfèrí tí gbogbo ẹ̀ lé tó ti wá pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ogun yẹn ò pa nǹkan kan padà ṣẹlẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan tó fúyẹ́ ni. Atẹ́gùn lọ́lọ́run dẹ sáwọn kèfèrí ní káàmpù ibi tí wọ́n sọ̀kalẹ̀ sí. Atẹ́gùn lọ́lọ́run dẹ sí wọn. Ọlọ́run ní ẹ waradallahu alladhina kafaru bighayzihim, mímọ́ dá wọn padà. Lam yanalu khayra, wọn rí bí jẹjà. Wa kafallahu al-mu'minina al-qital, àwọn olùgbàgbọ́ òdodo, mo ní ẹ má wọrí, èmi ní ìbàyín jà, èmi mo fẹ́ jà lọ́tẹ̀, ẹ fi mi nìkan lẹ̀. Ìgbédìde tọ́lọ̀ ń gbé wọn dìde pé ó yẹ lọ sórí field, ó fẹ́ fi test wọn wò náà ní kẹ́lẹ́ rójú rí àwọn mọ̀nàfìkì tí ó yọ̀ọ̀sẹ̀ ṣẹ̀ṣìrì. Jihadu táwọn mùsùlùmí ń jà gan-an, test ló jẹ́ fún wa. Kán ní ká ran Ọlọ́run ọba lọ́wọ́ ká gbé níjà, àwa gangan là ń fi àfi ń dáhùn pèpè, àádẹ́ fi ń àfi ń ṣe exam Ọlọ́run ọba. Ìdánwò Ọlọ́run ọba là á fi ń ṣe. Wọ́n fẹ́ dẹ́n ẹ wò ní bó ṣe wá sí, bó ṣe wá sí, bọ́lọ̀ bá ṣe fẹ́ ká yí orí ní òrí. Ìwọ ló fẹ́ soríire bọ̀ ńbẹ̀. Bọ́ọ̀ náwó, bọ́ọ̀ náwó, kò pé ẹ gbogbo mọ̀lẹ́bí rẹ̀ wà kú nígbà tó o ti náwó fún wọn, wọ́n ṣàyé wọn. Ìwọ ló fẹ́ soríire ń bí kọ́ náwó fún wọn, ká gbé Ọlọ́run ọba níjà. Ìwọ tó ń gbé níjà ló fẹ́ soríire ń bẹ́, Ọlọ́run ò nídìí wa. Inna Allaha la ghaniyyun 'anil 'alamin. Ọlọ́run rọrọ̀, kò nídìí anybody. Dípò tí ó wà yẹn nìkan pé wọ́n ní kọ́ ọmọ gbèmí níjà níbi gbíjà pé ọ̀lẹ ni mí. Ìgbèjà wípé ìwọ náà wá soríire lára mi, ìgbèjà wípé ran àwọn ẹ̀dá yòókù rẹ lọ́wọ́, kìí ṣe pé kọ́ ran Ọlọ́run ọba lọ́wọ́ gẹ́gẹ́ ní bẹ́ẹ̀ bí ìgbèjà Ọlọ́run ọba. À ń fi yẹn clarify concept pé sọ́lọ́ ń ṣe bìjà àbí ò ṣe bìjà nínú àṣà táwọn èèyàn tún máa ń dá tí ìmọ̀ dàbí òótọ́ níta, tó sì jẹ́ sí pé nǹkan gbà lérò lérí ẹ̀ àti bàǹkan jẹ́ ni. Wọ́n ní Ọlọ́run ọba òróró, Yorùbá ní máa dá aláṣà bẹ́ẹ̀, Ọlọ́run òróró, Ọlọ́run òróró, òtítọ́ ni hakon, àmọ́ yuradu bihi batil. Gbogbo ọjọ́ tí ọmọ Yorùbá bá sọ, ẹ kíyèsí dáadáa, ìkan nínú tó ṣe pàtàkì nínú ẹ̀sìn àtijọ́sìn Ọlọ́run ọba ló fẹ́ gbé ṣubú, yóò wà ní Ọlọ́run òróró, Ọlọ́run òróró, Ọlọ́run òróró tó tọ́. Inna Allaha kana bikum Rahima, Ọlọ́run ní aláàánú ni mí sẹ́yìn nìyẹn. Ó ní wa rahmati wasi'at kulla shay, ìkẹ́ mi àtàánú mi kárí ohun gbogbo. Ṣe ti rí i pé ọ̀rọ̀ yẹn ní backup tó validate ẹ̀ pé tòótọ́ ni Ọlọ́run èyí ṣòkòrò. Ní tí Yorùbá ń pè lẹ́ni tí òkúròrò ní ẹni tí kò láàánú rárá, kò Níkẹ́ lọ́dọ̀, gbogbo nǹkan ìkanra àti wàhálà ni mo bọ́ sí lọ́dọ̀ rẹ̀, bí ẹnìkan tí fi gbogbo ìgbà bínú, tí fi gbogbo ìgbà kanra. Ọlọ́run ò rí bẹ́ẹ̀, aláàánú ni. Ó ní wa rahmati sabaqat ghadabi. Wọn lọ́lọ́run sọ ìpè ìkẹ́ mi ṣáájú ìbínú mi, ìkẹ́ mi ju ìbínú mi lọ. Àmọ́ bí ọ̀rọ̀ yẹn kù díẹ̀ sí, tẹ́wọ́n mọ Yorùbá bá sọ pé Ọlọ́run òróró, ibi tó fẹ́ wakọ̀ rẹ lọ, ó fẹ́ wakọ̀ rẹ lọ bí kó ju ẹ̀sìn tó ṣe pàtàkì tó yẹ kó mójútó, ó fẹ́ kó jù lẹ̀. Tọ́lọ́run sì sọ pé liyajzi alladhina asa'u bima amilu wa yajzi alladhina ahsanu bil husna. Gbogbo ẹni tó bá ṣe ní tí ọ̀dà máa san lẹ́san àìdá rẹ̀. Mò ń bọ̀ wá sẹ̀san àìdá. Sọ̀kọ̀ sọ pé tó o bá ti ṣàìdá, kò sí problem. Àgbọ́yé kò sí problem Ńlọfẹ́ kó lọ́mọ Yorùbá fẹ́ kó dìmú tó bá sọ pé Ọlọ́run òróró, Ọlọ́run òróró, Ọlọ́run wọn ní ó gbààwẹ̀ Ramadan, Ọlọ́run òróró, wọn ní ó kírun máa wákàtí márùn, Ọlọ́run òróró. Ẹ̀yìn ṣẹtìrì ó fẹ́ ṣàbúrú kó dẹ̀ justify ẹ̀ pẹ̀lú kí Ọlọ́run àtàánú Ọlọ́run ọba. Yes, Ọlọ́run láàánú, ó níkẹ́ ní tòótọ́, kò róró ní tòótọ́, àmọ́ lófin, ó sì ní déédéé lọ́dọ̀ ẹni tí kò ẹni tí ń rúfin Ọlọ́run ọba. Òun àtẹni tí ń mófin Ọlọ́run ọba ṣe, Ọlọ́run ní treat wọn equally o. Torí tó bá ṣe bẹ́ẹ̀, ó ti da lábòsí. O ní tìtorí ń pọ́ lọ́run òróró kó o máa wá sọ, kó o máa wá qualify ẹ̀ gẹ́gẹ́ bí alábòsí, ń pe aláìda àtẹni tó ṣe dáadáa, ẹ̀san kan náà wọ́n máa wá gbà wájú Ọlọ́run, àánú kan náà ni wọ́n máa fi bá gbogbo wọn lò. Kì í ṣe bẹ́ẹ̀. Torí tó bá ṣe bẹ́ẹ̀, ó ti ṣàbòsí fẹ́ni tó ṣe rere. Ọlọ́run tún sọ ń bomi pé bala man kasaba sayyi'atan wa ahatat bihi khati'atuhu. Ọlọ́run ní káìmọ̀nà gbogbo ẹni tó bá ṣe aburú, táburú yẹn wá mú un dàrú, tó tọrùn bọ́, tí ó fẹ́ yọnu kúrò ńbẹ̀, fa ulaika ashabun nar, àwọn yẹn lọ́mọ náà, hum fiha khalidun, wọ́n pẹ́, wọ́n pẹ́ kàní kése ńbẹ̀. Ó níyà lọ́dọ̀ fẹ́ni tó bá ṣàbúrú. Òun tó pèrè lónìkẹ́ iná ló pèrè lólùbáwí fẹ́ni tó bá ní ìfín. Wa ma ja'ala alaykum fi ddini min haraj. Òtítọ́ ni pé kò fa ẹ̀sìn lé fún wa. Ẹ̀sìn ò lé, ẹ̀sìn ò lé. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ò lé. Ad-dinu yusr, ànábì gan ló sọ bẹ́ẹ̀ ní pé ìrọ̀rùn lẹ̀sìn yìí, bẹ̀tì mọ́ lò ó síbi àìníkànṣe. Ìrun wákàtí márààrún tó rí òun, ìrọ̀rùn ni kó o kì í. Ó rí pé nígbà tọ́lọ́run sọ̀rọ̀ àwẹ̀ Ramadan, àwẹ̀ 30 ọjọ́, ó ní yuridullahu bikumul yusr, ìrọ̀rùn ni mo fẹ́ fún yín, wala yuridu bikumul usr, yín fẹ́ wàhálà fún yín rárá. Wàlú tó kún mi lọ làwọn ẹ̀dá ta ẹ̀dá kó pé ìwọ expect kó tẹ kó jẹ́ spọ̀rọ̀ tí ó tẹ̀lé ní pé tó bá lè gbà, tí ó bá lè gbà, kò sí problem, ìrọ̀rùn mo fẹ́ fún yín. N tí ń jẹ́ rọrùn lọ́dọ̀ tiẹ̀ ní pé kọ́ ọmọ gbààwẹ̀. Ọlọ́run ní ìrọ̀rùn mo fẹ́ fún yín, ẹ gbà á kó pé. Yẹn ni pé ká gbà á kó pé yẹn náà nínú rọrùn ló wà. Kó o sin lọ́hùn kó pé kó yanjú, nínú rọrùn ló wà. Mọ́ misinterpret Ọlọ́run ọba pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan tí ó máa ṣojú lọ́yìn, tí ó máa dùn mọ́ ọkàn láti gbọ́, ìyẹn ọkàn tí fẹnu bá bẹ́ẹ̀ tó sì jẹ́ pọ́rọ̀ yẹn fẹ́ mislead rẹ̀. Níparí, nínú àṣà tọmọ Yorùbá tún máa ń dá, tóun náà dàbí òótọ́ níta, tó sì jẹ́ sí pé aburú ni wọ́n máa fi gbà lérò, wọ́n ní oore níwọ̀n, oore níwọ̀n, oore níwọ̀n. Bẹ́ẹ̀ ni tòótọ́, oore níwọ̀n. Àbí kan sọ nígbà mi kí oore ṣe, oore ṣòro ṣe é, oore ti ṣòro ṣe. Bẹ́ẹ̀ ni oore ṣòro ṣe, òdodo làwọn ọ̀rọ̀ yẹn. Irun tẹ́ ń wò yẹn, as-salatu khairu mawdu' wọ́n ti lánàá bí sọnù, oore nírun, ó sì níwọ̀n o. Àbí kò tí léye tán ní ákí àṣùbà méjì wọn ní ákí, tó bá kí ju méjì lọ, ó ti jẹ̀bi Ọlọ́run. Oore wa níwọ̀n àbí òníwọ̀n? Wọ́n ní ákí àyílà mẹ́rin, tó bá kí jù bẹ́ẹ̀ lọ, ó jẹ̀bi Ọlọ́run. Oore níwọ̀n. Bí irun ṣe níye náà ń zàká níye o, tó ti ní bá ti ní ayọ̀, tó bá ṣàṣejù ń bẹ̀, wàá jẹ̀bi. Oore níwọ̀n. Hajj tí wọ́n ní á ṣe, ó ti ní bá ṣe ní á ṣe, ó lè yẹ tàwáàfù tán ní á ṣe. Tó bá kọjú òrì méje, Sàfà Márúwà, tó bá kọjú òrì méje àti gbogbo nǹkan yòókù tán ní á ṣe nínú hajj, wàá jẹ̀bi, torí oore níwọ̀n, ó ti ní ìwọ̀n tí wọ́n fún. Bẹ́ẹ̀ làwẹ̀ Ramadan, tó bá lọ́ọ̀ fẹ́ gba tiẹ̀ ní 30, ó fẹ́ fòṣù 3 gbà á, torí ẹ̀ṣẹ̀ rẹ̀ ká ọ lára, wàá tún jẹ̀bi bọ̀ ńbẹ̀, torí oore níwọ̀n. Àmọ́ tọmọ Yorùbá bá dá àwọn àṣà yìí, oore níwọ̀n, oróṣèròṣe, wọ́n fẹ́ discourage ẹnìkan tí ń náwó síbi tó yẹ kó náwó sí ni pé àwọn náà ti tó, oore níwọ̀n, oore ṣòro ṣe, àwọn èèyàn ò ṣe, àwọn èèyàn ò ṣe máa, àwọn èèyàn ò ṣe máa ṣe báwọn fún, ló tún padà sọ̀rọ̀ rẹ láì dáa ẹ̀rìn. So ibi tí ó lò ó sínú ní wọ́n fi discourage ẹni tí ń ṣe dáadáa. Ẹni bá ń ṣe rere, ẹni tí ń bá ń ṣe rere, Ọlọ́run dá wa ká wa ṣe rere. Ó ní ẹ wá fún alul khair, ẹ máa ṣe rere. Má jẹ́ kí oore níwọ̀n, oore níwọ̀n wá jí o rò pé ó níbi tó ṣe dé tó ti gbọdọ̀ dáwọ́ dúró. Wá fún alul khair, Ọlọ́run ní ẹ ṣe rere kọ́pọ̀ wasabiqu wa kanu yusari'una fil khairat. Ó láwọn ẹni rere wọ́n máa ṣalápá ń tètè ń pè máa jù ọ lọ, máa jù ọ lọ, ò ní jù mí nídìí rere. Ulaika yusari'una fil khairat. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ibi tọ́lọ́run ti yin rere pé ẹ máa ṣe lọ, ẹ máa ṣe rere lọ. Àmọ́ o, òǹdè tó wà ń bẹ̀ ni pé ọgbẹ̀kọ̀ ọdẹ lófin. Tíyẹn bá ti rúfin rere ṣíṣe, tó ti tàpá sí ládàbí rere ṣíṣe, ó jẹ̀bi Ọlọ́run ọba náà bọ̀ níbẹ̀. Ẹni kó o fi béèrè kó o tó ṣe wípé bó wọn ṣe ṣe rere yìí, mo fẹ́ sokùn ẹbí papọ̀, bó wọn ṣe so tí n tó fi ní jẹ̀bi Ọlọ́run ọba níbẹ̀. Àwọn tó bá fẹ́ dá ọ lẹ́kọ̀ọ́ rẹ̀, ó máa sọ fún ọ pé yes, o nídìí ikhlas, o nídìí kó o ṣe nítorí Ọlọ́run. Owó ló fẹ́ ná tòótọ́, oore ló fẹ́ ṣe, bẹ́ẹ̀ tó o bá ṣe nítorí tọlọ́run, wàá gbẹ̀ṣẹ̀ bọ̀ ńbẹ̀. Ìrun ló fẹ́ kí tòótọ́, bẹ́ẹ̀ tó o bá kí débi tó ṣẹ̀tọ́ ìyàwó rẹ mọ́, ọgbà àwẹ̀ débi tó ṣẹ̀tọ́ lé mọ́, onítorí sáfẹ́ mọ́ sin lọ́hùn gbogbo ìgbà lóru lọ́sàn-án, Ọ̀ọ́dẹ́ nìkan lóhùn mọ́, wàá tún padà jẹ̀bi bọ̀ ńbẹ́. Àbó ṣe ó kọjá agbára rẹ, àlàáfíà rẹ gan ògbé tó ń ṣe tó fi hàn ara rẹ lè mọ̀, ó tún jẹ̀bi bọ̀ ńbẹ́. Wọ́n wàá béèrè pé mo fẹ́ ṣoore yìí, bò wọ́n ṣe ṣe, kí làwọn aládàbí àtàwọn ethics àtàwọn ẹ̀kọ́ tó surround oore yìí ní ṣíṣe, kọ́ ọ má bàa ṣì oore ṣe. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.